Tílé tó kó a kú dédé wòyí. Ẹ dúró ná, àwa ọmọ Yorùbá, ó yẹ ká bára wa sọ̀rọ̀ o. Ó yẹ ká bára wa sọ̀rọ̀, ká dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbà bágbà ò bá sí lọ́jà, orí ọmọ tuntun wíwọ́ ní wọ́. Wọ́n ní àgbà ò sí lọ́jà, orí ọmọ tuntun wọ́. Ṣé ká sọ pé àgbà ò sí nílẹ̀ Yorùbá mọ́ ni, àbí kí ló ṣẹlẹ̀? Kò yéèyàn kankan. Kí ló dé tó Olúwo fi ń ṣe wọ́n wọ́nranwọ̀nran báyìí? Ẹ bá Olúwo wí náà, ẹ pé Olúwo, kẹ́ bá Olúwo sọ̀rọ̀. Ah ah. Ṣé báwọn àgbààgbà ọba wà nílẹ̀ Yorùbá? Ẹ àwọn àgbààgbà wà nílẹ̀ Yorùbá, ẹ bá Olúwo sọ̀rọ̀ náà. Bólúwo ṣe ń ṣayé yìí ò dáa. Olúwo kọ́ ló máa jẹ́ ọba àkọ́kọ́ tó máa jẹ́ mùsùlùmí. Ẹ àwọn bàbá bàbá ẹ̀ tó jẹ́ mùsùlùmí tó dẹ̀ jọba, wọ́n ti kọjá lọ. Ẹ àpèrè tó rí, àpèrè tó wà yẹn, tí ò bá ṣe pé àwọn alálẹ̀ tó gbé kalẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè, bó lolúwo ṣe máa débẹ̀ lónìí? Olúwo ń ba ayé jẹ́ náà. Olúwo ń fojú egbò tẹ̀lẹ̀. Ẹ Olúwo ń fojú egbò tẹ̀lẹ̀. Ẹ ọmọ kankan ò kì í ṣe bólúwo ṣe ń ṣe yìí náà. Bí ẹ kò wá dùn mí, kò wá dùn mí. Tí ìlú ò bá da, àwọn àgbà abẹ ní kẹ́ béèrè. Ṣé kò ságbàlagbà ní Ìwó mọ́ ni? It is a shame on the people of Iwo land tó bá ń jẹ́ kólúwo máa forí fi ojú wọn rẹ́rẹ́rẹ́rẹ́ báyìí. Ọjọ́ ọ̀lẹ́ ti rí ọba Saudi kó bọ́ sórí social media, kó bẹ̀rẹ̀ sí condemn àwọn òrìṣà bàbá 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 ẹ̀, bàbá bàbá ẹ̀ tí Muhammed bá láyé? Ẹ́ ọjọ́ ọ̀lẹ́ ti gbọ́ kí ọba Saudi ti máa kó bọ́ síta lórí social media, kó máa ṣe wọ́nranwọ̀nran báyìí, irú ètò Olúwo ń ṣe? Ọjọ́ ọ̀lẹ́ ti gbọ́ báyìí? Ẹ bólúwo sọ̀rọ̀ náà. Olúwo bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó bẹ̀rẹ̀ sí sọ yàmàyàmà ẹ kinní kan. Ó tiẹ̀ pọ̀, kì í ṣe kò ẹ̀ ṣe máa ṣe wèrè báyẹn. Báwo lọ bá ṣe máa ṣe wèrè? Ṣọ́ba lélẹ́yìí náà, ṣọ́ba lélẹ́yìí àbẹ́bà, ṣọ́ba lélẹ́yìí àbẹ́bà. Olúwo bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó bẹ̀rẹ̀ sí sọ yàmàyàmà. Ẹ ṣe pé mo bọ Ògún, Ògún ọmọ Èkìtì ni, Ọya ẹ ọmọ kìnnì kan ni, Ṣàngó ọmọ Ọ̀yọ́, ẹ Ṣàngó gan pàápàá kìnnì kankan, oríṣiríṣi nonsense báyẹn. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín, ọ̀gá? Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Ẹ ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Báwo lolúwo ṣe ń ṣe yánmọ̀yánmọ́ báyìí? Ẹ bọ́lúwo sọ̀rọ̀ náà. Ẹ àti ráwọn ọba tó jẹ́ mùsùlùmí tó ń dẹ̀ ṣe dáadáa, tó mọ̀ bọ́n ṣe ṣe. À ní pé ok, à ní pé kó lọ máa bọ Ṣàngó, kó máa bọ Ògún, kó máa bọ kínní. Fi àwọn tó ń bọ́ sílẹ̀, fi wọ́n lẹ̀. Tó bá mọ̀ pé ò lè bọ́, ìwọ máa bọ èyí tó bá lè bọ́, máa ṣe tiẹ̀. Ọba ní náà, you are supposed to be a custodian of culture and tradition. Ẹ àwọn bàbá wa, agbọ́ ọba kan nílẹ̀ Yorùbá tẹ́ pé Kìrìsìtẹ́nì ńlá ni, CAC, tẹ́ pé orúkọ ẹ̀gan náà fi sọ CAC kan nìbàdàn. Ṣé ẹ bóyá Olúgbòde àbí kí ni ẹni CAC Olúgbòde kọ́ nìyẹn ni? Mo ti gbàgbé CAC yẹn. Ẹ́ ó ní báwọn bàbá yìí ṣe fọgbọ́n ṣe náà, wọn ò dá wàhálà lẹ̀, wọn ò dalé ayé rú, wọn ò bá ọdẹ jẹ́. Ẹ Olúwo tí Olúwo ti ń pọ̀ jù náà, báwo Olúwo ṣe ń ṣe wọ́n ràn wọ́n báyìí? Ṣọ́ba lélẹ́yìí òun bú àwọn alálẹ̀, bú àwọn alálẹ̀. Bá a ṣe jẹ́ Kìrìsìtẹ́nì, bá a ṣe jẹ́ mùsùlùmí, kò sí nǹkan tó yẹ ká lè jẹ́. Ẹ̀yà wa àti ìran wa number one, that's the priority. Ẹ Olúwa bọ́ síta lórí íńtánẹ́ẹ̀tì, abẹ́sí sọ yamayama. Ẹ Ọya gan, mo lè gbẹ́sẹ̀ lé tọ́ya bá wà láyé, tọ́lá Ọya bá ṣe kinní kan. Ọjọ́ wo lẹ ti rí kí ọba Saudi kó jáde síta? Ibi tẹ́ ti gba ẹ̀sìn wèrè tẹ́ máa gbà, tẹ́ máa ṣe kinní, ẹ̀yin náà lẹ́ ń jẹ́ kíyàn máa sọ̀rọ̀ sáwọn mùsùlùmí. Ẹ̀yin lẹ́ ń fojú Islam gbolẹ̀, lẹ́ ń fojú mùsùlùmí gbolẹ̀. Ẹ́ táwọn mùsùlùmí ti pọ̀ jù, tí wọ́n ti pọ̀ jù. A ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ìṣe náà bẹ̀ sí attack olúwẹ̀. Ẹ́ tẹ́yìn mùsùlùmí ti pọ̀ jù. Kí ló dé tó lúwo fi ń ṣe wọ́n ràn wọ́n báyìí? Ẹ́ ní tó báyà ti jẹ́ ti Yorùbá, ẹ fẹ́ parẹ́. Èmi ò ní gbà láyéláyé. Mo ready láti fẹ̀mí mi lélẹ̀ láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ọmọ ọkọ Yorùbá lèmi. A lè gba Jésù Kristi gbọ́, ká máa pé ẹ yí padà, ẹlẹ́ṣẹ̀ yí padà. Jésù ní òtítọ́, ọ̀nà àti ìyè. Ẹni tó bá gbà kì yóò parẹ́, yóò ní kì yóò ṣègbé, yóò ní ìyè àìnípẹ̀kun. Come to Jesus, come to yes, fine. Ìyẹn ò ní kí n gbàgbé ọmọ, ìyẹn ò sọ mí dọmọ Jerusalem náà. Ṣé ọmọ Jerusalem ni mí ni? A kàn ń sọ pé Jerusalem wà, ọ̀run ló wà. Ṣé ìyẹn jẹ́ kí ìyẹn fún mi ní visa? Ó fún mi ní, ó ṣe mí ní visa free lọ sí ìlú Israel. Wọn ò ṣe sọ pé kí n tó pé mo ti jẹ́ Christian kí n máa bọ̀ ń lu wọn lọ́fẹ̀ẹ́. So orí mi á wá ya wèrè, orí mi ọ̀tá mi á wá ya wèrè débẹ̀, máa sọ pé Mo ti di Christian, pé ẹ mi ì ṣọmọ Yorùbá mọ́, ẹ pé kò sáwọn kankan láì nílẹ̀ ní títí tá a bá àwọn àbáláyé wa. Ẹ wọ́n wà náà ní táwọn òyìnbó cherish gan, táwọn òyìnbó cherish tán kó jẹ bí Indomie. Ẹ ní táwọn òyìnbó kó jẹ bí Indomie làwa wá ń ṣe bí wèrè sí. Ẹ àṣà wa, heritage wa, cultural heritage wa, ìtàn wa, àwọn òyìnbó kó jẹ, wọ́n mọ̀ ìwúlò ẹ̀, wọ́n mọ̀ nǹkan tá a ní nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà wọ́n fi máa fi parẹ́. Ẹ àwọn Arab wa tí wọ́n ṣe tiwọn, àwọn Western world náà wá wọ́n ṣe tiwọn. Ẹ wá fẹ́ pa àṣà Yorùbá rẹ́, ẹ fẹ́ pa ilẹ̀ Yorùbá rẹ́, pé kíní ẹ wá ń sọ pé ẹ kíní kan. Olúwo wa ń sọ̀rọ̀ katakata sáwọn alálẹ̀. Ẹ̀yin àgbààgbà Ìwó ẹ̀dẹ̀ wà ń bẹ̀ẹ̀dẹ̀ ń wo Olúwo ẹ̀dẹ̀ pé sàkíyèsí. Eléyìí ò kì í ṣọba náà. Ẹ kí ni gbogbo rán dandan yìí? Ẹ pé Olúwo sàkíyèsí, ẹ pé Olúwo sàkíyèsí. Kàbá yín gan, kí ló wà ń kàbá? Kí ló wà ń kàbá tẹ̀ ń bú àwọn òrìṣà wa, tẹ̀ ń bú gbẹ? Kí ló wà ń kàbá? Báwo lolúwo ṣe ń ṣe wọ́n ràn wọ́n ìbá ìṣọ́ba ní Olúwo ìṣá tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sáwọn alálẹ̀, ó sọ̀rọ̀ sí Ṣàngó, ó sọ̀rọ̀ sí ogbẹ̀. Ọmọ Ọ̀rúnmìlà ni wá, ọmọ Odùduwà ni wá, ọmọ Ṣàngó ni wá, ọmọ Ọya ni wá, ọmọ Sàtánì kan ni wá, ọmọ Èṣù, Èṣù láàlú, ọmọ Èṣù ni wá. Bàbàbàbàbàbà wa ni, kì í ṣe Sàtánì. Ẹ Olúwo ṣe ń ṣe wọ́n ràn wọ́n báyìí. Bẹ́ẹ̀ náà ni àfà Labib Lágbàjì lòun náà tún bẹ̀rẹ̀ sí ta sí Fẹ́mi Adébáyọ̀ pé kí Fẹ́mi Adébáyọ̀ lọ yọ kókó má gbé fíìmù yẹn jáde tó ti fi àwọn ẹlẹ́yà tó ti táwọn ẹlẹ́yà ti ń lo ìbọn. Irú kí ni gbogbo nonsense yìí? Àtijọ́ tó ti ń ṣe character tó yẹ pé ó jẹ́ Christian tó ba nǹkan tó jẹ́ èèyàn burúkú nínú fíìmù, ta ló jáde kó condemn ẹ̀? Ẹ́ àwọn tó ń fi iṣẹ́ Christianity tó ń fi ń ṣe comedy, tó ń fi ń jẹun kọ́, àwọn pastor remote, pastor wòlíì, ẹ pastor wòlíì àgbà, gbogbo wọn kọ́. Ẹ ok, ńgbà tẹ́ ń sọ pé Fẹ́mi Adébáyọ̀ ṣe fíìmù, ó lo ìbọn, àwọn ẹlẹ́hàá wà nínú fíìmù yẹn, wọ́n lo ìbọn, kí Fẹ́mi Adébáyọ̀ kó lọ delete ẹ̀. Ẹ jẹ́ máa lo làákàyè. Ṣé ńgbà tí àwọn Boko Haram, àwọn Boko Haram, Boko Haram, Boko Haram, ńgbà tí wọ́n gbé ìbọn dání, tán gbé ìbọn dání pẹ̀lú àwọn ẹlẹ́hàá wọn, tán lo ìjáàbù, àtọkùnrin àtobìnrin wọn, tán gbé ìbọn dání, ṣé kán lọ nínú fíìmù tán threaten àwọn èèyàn, àtàwọn tán mú, tán dákúnlẹ̀, tán slaughter wọn, àtàwọn èyí táwọn ISIL, àwọn ISWAP, gbogbo wọn tán mú, tán threaten àwọn èèyàn, tán pa àwọn èèyàn innocently, tán ṣe, tán ṣònú fídíò, tán wọ aṣọ ìjà, tán wọ ìjáàbù, tán dẹ tán wọ aṣọ, tán tún kọ kéwú sára aṣọ wọn, tán kọ kéwú, wọ́n kọ kéwú sára aṣọ, wọ́n gbé flag kéwú, wọ́n gbé flag wọn dúró báyìí tí kéwú wà lára ẹ̀, tán pààyàn, tán pariwo Allahu Akbar, tán pààyàn, ṣé kán lọ delete fídíò yẹn? Ẹ wà ní ó lọ aṣọ ẹlẹ́hàá, ó lọ aṣọ kìíní, ó lè borí kó má bò wà náà. Ṣé kán lọ delete fídíò yìí táwọn ẹlẹ́hàá àti táwọn Boko Haram, àwọn agbésùnmọ̀mí tán ti ń ṣe, tán ti gbébọn dání, tán ti ń ṣe, tán ti gbé, tán ti ń pààyàn? Ẹ ṣe lọ bá àwọn yẹn pé kán delete it. You know what, something about Islam is that when you become a Muslim, if you are educated, you will become illiterate. If you are if you once you become a Muslim, if you were literate before, they will turn you to an illiterate. They will make sure that without religion you cannot think outside the box. Animals have instinct. How about human being? Because of religion, what kind of nonsense is that? Ẹ wò bẹ́ẹ̀ ṣe balẹ̀ Yorùbá jẹ́. I'm sorry to say this. Once you become a Muslim, once you become a Muslim, you will be brainwashed to the level that you cannot think outside the box. Before the advent of Muhammad, there were idols. Even after the, what, tell us, come and tell us. Go to Wikipedia and search it. What is inside the Kaaba? Go and search it on Wikipedia. Not talking nonsense. Olúwo jáde, ó ṣe tiẹ̀. Mufti Tàwọn máa jáde, á ṣe tiẹ̀. Àfàlà Bíbélà Gbàjì ta tún respect, òun náà tún jáde, ó tún ṣe tiẹ̀. Ẹ fẹ́ kí lẹ fẹ́ sọ? Kí ajé tí ń súnmọ́ ẹ̀yin mùsùlùmí lórí jù. Ajé tí ń súnmọ́ ẹ̀yin mùsùlùmí, ó ti ń súnmọ́ ẹ̀yin mùsùlùmí lórí jù. Ajé tí ń súnmọ́ ẹ̀yin lórí jù. Kí ló dé? Ẹ máa múyàn kọ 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 lùyàn. Ẹ̀yin mùsùlùmí ẹgbẹ́ mi, tẹ bá ń gbọ́, ẹja kan, ẹjọ́, ẹ má bínú. Àwọn ọmọ sàn tó ń kó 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 bá kíni wọn rèé. A ní ká ṣèlú kó dáa pé kíni ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń sọ. Kí ló dé tó lùwò fi ń ṣe yan yamayama báyìí? Ẹ bó lùwò sọ̀rọ̀ náà, ṣọ́ba lélẹ́yìn ni àbí ẹ̀bà? Ah ah, òṣìrà tá a máa rayọ̀.